Ojúmọ́ yìí o, àjíbí ojúmọ́ re ló máa jẹ́ fún wa o lágbára Olúwa. Ẹgbọ́n ìmọ̀ àgbà ó dá lórí má ṣe gbéraga, má ṣe gbéraga. Gbígbéraga ni fífẹ̀ sókè, ríru gàlè àti ríro ara ẹni ga ju bá a ṣe mọ. Ara ẹ̀ náà ní ṣíṣe ju bí a ti mọ àti dídáwọ́lé nǹkan tí a tó ṣe. Ìwà yìí máa ń hàn nínú ọ̀rọ̀ ẹnu, ìwà àti ṣe sí tòun èrò ọkàn èèyàn. Tí ẹnìkan bá ń ṣe fáàrí àti àṣehàn lọ́nà tí ó máa fi tàbùkù ẹlòmíì, ìgbéraga ló ní o. Bó dẹ̀ jẹ́ wípé ńṣe ló ń fi ire tó rí, àǹfààní tó ní àtàwọn ìmókè gbogbo pẹ̀lú gbogbo àṣeyege tó ti ṣe tó fi ń yangàn, ó ń gbéraga ní jàre. Ìwà ìgbéraga jẹ́ kan nínú àwọn ìwà tó ti máa ń wà nínú ẹ̀jẹ̀ àwọn kan tó jẹ́ pé wọn kì í lè ṣe kán má gbéraga ni. Ṣùgbọ́n àwọn ohun kan tún wá wà o tó kàn pilẹ̀ máa ń fà á táwọn kan fi máa ń ṣègbéraga. Ó lè jẹ́ ìbùkún tọ́lọ́run fún ẹnìkan ló ń tì í gbọ̀ngbọ̀n tó fi ń gbéraga. Ó lè jẹ́ iṣẹ́ kan tó ní lọ́wọ́ tàbí ipò pàtàkì kan tó wà ló kó sí lórí tó wá sọ́dọ̀ onígbéraga. Nígbà míì ẹ̀wẹ̀, ó lè jẹ́ ẹ̀bùn ńlá kan tọ́lọ́run fún ẹnìkan ló ń pa bí ọtí tó fi ń ṣègbéraga. Bóyá ó ní ọgbọ́n tàbí ìmọ̀ ju àwọn tó yí i ká lọ ni, tàbí kó ní ẹwà tó tayọ tàwọn ẹlẹgbẹ́ ẹ̀ ni, tàbí wípé ó mọ nǹkan kan ṣe tí àwọn tó wà níbi tó máa ń jẹ̀ sí yẹn ò mọ̀ rárá, tó jẹ́ òun ṣá lọ̀gá hẹ́n. Á gbéraga. Ó ti ẹ̀dẹ̀ lè wá jẹ́ pé ṣe lẹ́ni yẹn nìkan ní dúkìá tàbí ohun ìní kan tó ní ńlé tó fi ń gbéraga, tó ń gbéraga sáwọn tí ò nírú ẹ̀. Tẹ́ni tó ní ìmókè kan bá ti ní lọ́kàn wípé àwọn èèyàn ò ro ìmókè náà sí òun, hẹ́n, ó lè fẹ́ máa fi yé wọn pé ẹ̀hẹ́n ẹrù ń pín, àwa bẹ̀rẹ̀ sí í fi yangun yan kọ́ńdòrò sí wọn. Ìgbéraga bẹ̀rẹ̀ nìyẹn. Tí ìgbéraga bá ti wọnú ìwà àti ṣe sí èèyàn, ńṣe ni irú ẹni bẹ́ẹ̀ máa bẹ̀rẹ̀ sí í jọ ara ẹ̀ lójú tí ò ní ka ẹnikẹ́ni sí mọ́. Ó tiẹ̀ lè máa rò wípé òun ga ju Ọlọ́run pàápàá, kò ní náání Ọlọ́run gan. Àwọn ìwà kan kì í wá wọ́n nínú ayé agbéraga. Bíi ṣíṣe inúnibíni sọ́mọlàkejì ẹni, bíi kákan máa bínú, jíjà, lílérí àti fífọ́, kákan máa fọ́ kẹ̀mù, títànyàn jẹ, fífẹ́ jẹ gàba lórí gbogbo èèyàn, àìnítẹ́lọ́rùn àti kíkọ̀ láti ro tẹlòmíì mọ́ tẹni. Àwọn ìwà yẹn pọ̀ tó máa ń wà tó ń súyọ nínú ìṣesí agbéraga. Tí ìgbéraga bá ti wọ èèyàn kan lẹ́wù tán, ara kì í máa rọ̀ wọ́n mọ́. Àwọn tí ìgbéraga ti bá wá ti dẹ̀wù fún tó ti dára fún wọn, ara kì í rọ̀ wọ́n o. Ńṣe ni irú ẹni bẹ́ẹ̀ máa máa kọjá ààyè ẹ̀, tó máa máa ṣe àtojúbọ̀ kiri, tó dẹ̀ máa máa tó máa máa ní lọ́kàn wípé àwọn ti kógojá. Ẹ wo ìwà burúkú ní ìgbéraga o, àtúbọ̀tán ẹ̀ kì í sì dáa. Ìgbéraga máa ń mú kí èèyàn di ẹni ìrẹ̀sílẹ̀, ó ń fa ẹ̀tẹ́ àti àbùkù. Agbéraga kì í lọ́rẹ̀ẹ́ òtítọ́, ọ̀rẹ́ ojú lásán ni wọ́n máa ń ní. Ọ̀rẹ́ ojú lásán ló máa ń yí wọn ká. Wọn kì í sì rẹ́ni rere bá rìn. Ńṣe ni tọmọdé tàgbà máa ń yín mú sí wọn. Wọn kì í tún wọn ò ń rẹ́ni bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ọ̀tá dẹ̀ máa ń pọ̀ jọ̀rẹ́ fún wọn. Ẹ wo ìgbẹ̀yìn agbéraga kì í dáa. Ìwà burúkú gbáà ni o. Ọmọlúàbí gbọ́dọ̀ máa yẹra fún un. Ẹ̀já fèlè ìsọkàn. Aládìtú wí tí ẹ o, yòókù dẹ́kun sọ́wọ́ wa. Ìmọ̀ àgbà ni kò ṣeé fọwọ́rọ́ tì sẹ́yìn.